Mùdírù nù. Èyí dà ní olórí ibú ni pé lẹ́yìn wàá takò wọ́n. Èyí
Ilà ìlàlà umu elépè.
Kúlẹ̀ yìí máa wí.
Umu elépè.
Ẹ sí tòsí.
Network yẹn ń ṣe bálabàlá lálẹ́ yìí ni mo dẹ̀ ti dé last ní tí mo fẹ́ sọ tí mo fẹ́ fi round it up.
Ọba kan bẹ bẹ́ẹ̀ àwa ń wá ọba àlè láyé, wọ́n pè é kálúlù àbíjẹ́ ń pè é. Ohun tó dé ewu yìí ni pé torí àwọn tí wọ́n ní.
Torí àwọn tí wọ́n ní. Ok.
Torí pé gbogbo
Èmi náà wá fẹ́ dédé tó wí yìí, mo wá fẹ́ rán sí ọ̀dọ̀ àwọn tán lòun náà. Bima fihim talamisatu abihi láàkúlù talamisatu làákúlù talamisatu huwa bá talamisati abihi. Àwọn mo fẹ́ rán sí, èmi lọ rán sí ibi tó rán mi sí ọ̀pọ̀ gágan, èmi wà rán sáwọn tí ò tó àwọn yìí, ìrìn rán sọ́dọ̀ àwọn tí wọ́n tóbi. Ó ti yé. So dédé ń tọ́sọ̀ ohun tó lóun àwọn tán wá ní òun náà nú àwọn ọmọ kéwú, ẹni mo fẹ́ bá sọ̀rọ̀ yìí, ẹ̀yin tẹ́ ní àáfàá yìí, àáfàá Ibrahima Mudiru Daru Irisha tí n bá gbà lórílẹ̀ Ibrahim Ọláwùmí òun ni n bá wí.
Ọ̀rọ̀ rárá fún gbogbo àbá aláàfáà àbáwọ̀ yìí ya ọmọ lórí ibú.
Ṣẹgbọ́ èmi ni ọmọ lórí ibú. So mi rẹ̀ dé tí ò ń gbé wà ní irú ẹ̀ pọ̀ lọ́dọ̀ mi, irú ẹ̀ pọ̀, ṣùgbọ́n ìní wí ìní ṣe bẹ́ẹ̀.
Ta ni wọ́n tó máa yájú sí Mùdírù?
Ibi tí mo ti yájú sí Mùdírù lẹ́ẹ̀kan rí, ibi tí mo ti yájú sí Mùdírù lẹ́ẹ̀kan rí, gbé jáde báyìí, àtẹ̀yẹ tó bá lè báyìí gbé jáde, ìwà gbé déédéé irú ẹ̀ pé ìyájú sí Mùdírù, mo dìbọ́ǹkì déédéé tí Mùdírù sọ àbí ntẹ́lómi sọ nípa àfa wa, mo lè mi ń ṣe. Kò sí ẹnìkan láyé bima fihim mashayikhu ahli sunnati wal jamaa. Tẹ́lómi bá rò bẹ́ẹ̀ ara yìí tí ẹni yìí ó sọ báyìí, ó sọ báyìí, ó sọ báyìí, kò sí ẹnì kankan tí mo ṣe rọ́dù lórí ọ̀rọ̀ rẹ̀ rí. Ń bẹ́nu ẹni tí ń pè lẹ́yìn bí ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta ní ti bá a sọ̀rọ̀, ń bẹ́nu wọn ẹni tí ń rọ́ sálà rẹ̀ bil kitaba, ń bẹ́nu ẹni tí ń wò pé eléyìí ò ṣe súnmọ́, níwọ̀n àwọn wo alákọ̀ọ́kọ́ ẹlẹ́ẹ̀kì kí n tó lè ṣe rọ́dù ẹyọ kan fún yàn. So èmi wá lọ máa lè mi lọ rán sílé Ibrahima. Ọ̀dà.
Kí ló mọ̀? Ìta gbangba mo ti wí, kí ló mọ̀?
Àfáà yìí ìta gbangba làwọn ti wí yìí, kí ni mo mọ̀? Ìmọ̀ nǹkankan. Wọ́n bá yẹ pé béèrè ni Kamilu Abdulkarim kò mọ̀ nǹkankan, wàláì ìsì mọ̀ nǹkankan lẹ́gbẹ̀ẹ́ àwọn onímọ̀. Lastu aliman aslan, mi ò sọ ní mímọ̀, bal talibul ilm, akẹ́kọ̀ọ́ mímọ̀ ni.
Bàtà tá a fi ń tẹ̀lẹ̀.
Ẹ máa gbọ́rọ̀ wọn yìí.
Tá a bá ní ó jáde sí ọ, ó gbàgbé gbogbo rí.
So ibi tí àfa ti ní mọ̀ nǹkankan yìí, àfa wa ní bàtà táwọn fi ń tẹ̀lẹ̀ tó bá jáde sí èmi ọmọ kéwà lájẹ́ àgbà, dáírì ọmọ kéwà lájẹ́ àgbà, bàtà tóun fi ń tẹ̀lẹ̀, ó ní kí ni mo mọ̀? Ó ní mo wúlò gbájú gbogbo ayé yìí, ẹ̀ mọ̀ nǹkankan. Lastu aliman aslan la astahiku hadhihi alkhasla, ìtòsíròyìn ni an usifa biha, ìtọ́sí kí wọ́n fi ròyìn mi. Bal ana talibun lil ilm wala azalu talibuhu hatta uqbar, tí ń fi wọnú sàárè Ọlọ́run ní màá wá mímọ́. Àmọ́ tí mo fẹ́ jẹ́ kó jẹ́ last one tó àáfàá Mùdírù orílẹ̀ Ibrahim yìí, tí máa ń ṣe tipẹ́tipẹ́, tí máa ń ṣe gbéraga mímọ́ lórí ọ̀rọ̀ mọ́sálà yìí àbí mọ́sálà bíi ojú gbogbo ayé ni tí ń wù yìí. Mo fún àáfàá Ibrahim Ibrahim Ọláwùmí, Mudiru Daru Al-Irshad lórílẹ̀, mo fún un láyè kó choose any topic tó bá wù, tó bá wọn kó mọ̀ yẹn jù nínú kéwì, kó wá sí debate pẹ̀lú mi. Mi ò sọ ní mímọ́ o, èmi ò sọ ní mímọ́, wallahi lastu alima. Kama qult uqarriruhu anni lam astahik walan astahiq wasfa alim. Torí wọ́n tó lọ pèèyàn ní onímímọ̀, la arani fi dhalika al-makan, anna dhalika al-makan makanun alin jiddan. Faqad as'alu Allah subhanahu wa ta'ala an yaj'alani min ulaika al-afadil alladhina yastahiquna hadha al-wasf. Ọlọ́run ní ń bẹ̀ kọjá wa náà dàbí àwọn onímọ̀. Wọ́n ń sọ níta gbangba báyìí, ní mímọ̀ o. So mo wá ń challenge, ìṣe kí n challenge yẹn, ìṣe ní pé n challenge náà. Mo fún àfa Ibrahim Ọláwùmí ní ọjọ́ 3 kó fi chúùsì tọ́pìkì tó bá wù nínú kéwì, sawa'un min nahiyati al-lugha, yani min mawadi al-lughawiyya, aw min mawadi ash-shar'iyya, aw min mawadi aqdiyya. So mo fún àfa láàyè kó chúùsì, kó sì announce yẹ yọ dọ́dọ̀ mi. Summa ba'da ikhtiyarika li hadha al-mawdu', yani li mawdu'in ra'aytahu yunasibuk, ja'altu aidan fi yadayk an takhtara al-makan al-munasib lak. Àyè tó bá tó wá wù ọ́ tó fẹ́ ká ti ṣe dìbẹ́tì náà ń wà ń ra àwọn tí ó gbé insha Allah ta'ala. Takalifu gbogbo tí ó ṣẹlẹ̀ mẹ́, àwọn èèyàn ó gbé bí idhnillahi ta'ala. Tó wá jórí masala yìí ni orí masala ta ló wà ní kòtò ìrá, ìníjòkó pẹ̀lú rẹ pẹ̀lú yìí, torí pé yìí kéré jù ní masáì, ó kéré jù. Gbogbo àdìsí tí ò yí ohun ti yanjú rẹ̀ lánàá, tí ó bá tún wá tó bẹ́ẹ̀, yìí ò yastahiqu an ajlisa fi makani ma fawhawir ala hadha al-mawdu' tafi. Mawdu' kan ní táàfẹ̀ tí ò ní ìdíkìyàn sẹ́yìn máa ṣe wàhálà lọ́tún lọ́sì. Orí fóònù lásán, Facebook ń wọlé, àwọn tí ó gbé tiwa tí wọ́n connect gbogbo wa, èyí ń kéré jù. Mo sì rí i pé ó ti ṣàǹfààní nínú ẹ̀kọ́ tá a ṣe lánàá, bá di ìsìn òun ṣe jẹ́ gbogbo tí ò yé yín tẹ́ ká lé kéwù tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń tó ká lé kéwù tó ti kà á tí ò yé ọ nì ti ṣàlàyé ẹ̀mẹ́. Àtọmọ sí àwọn náà àtẹlómi tó bá tún fẹ́ kún yín, ó kún wọn lórí ọ̀rọ̀ eléyìí. Èyí wọn ìwá ṣe ń téèyàn mú jọ́ mẹ́ta, ó ti kà á dáadáa, ó fi jẹ́ ọjáde wá sọ̀rọ̀, èmi náà ti kà á dáadáa. Àárọ̀ ọ̀la, àárọ̀ ọ̀la ó ti yanjú, ó kó mi pápá mára o. Alẹ́ ọ̀la mo rẹ́dì. Ibrahim Ọláwùmí, ọmọ bàbá lórílé, wọn kí ọ délédélé ni. Ata ta'rifa anni aqsuduk, wọ gẹ́gẹ́ ní báwí. Ikhtar al-mawdu'a binafsik, summa ikhtar al-makan, thumma ikhtar al-hukam. Àwọn tó fẹ́ kó jẹ́ rẹfìlì, wọn náà ní chúùsì wọn. Lakin fi mar annas, bí táwọn yóò ti rí ni gbogbo ayé ó máa gbé. Ìyẹn sọ ọmọ ọdún eléyìí nìkan o, wàláhì bó ṣe wí bẹ́ẹ̀ mo rí mi ṣe ní mímà.
Bàtà ẹsẹ̀ rẹ ó jù mí lọ, fìlà ẹsẹ̀ rẹ ó jù mí lọ. Wọ́n kọ́ fà àwọn fìlà lẹ̀, wọ́n tó ní fìlà gẹ́gẹ́, ìwọ́n tó ní fìlà gẹ́gẹ́ òní kó jáde sí mi. Yìí sì ń fún gbogbo ayé báyìí. Ẹ bá ń sọ fún Ibrahim Ọláwùmí Mudiru Orílẹ̀ kó túnṣì mọ̀ọ́dù tó bá wù. Mo mọ àwọn tí mo jù, mo sì mọ àwọn tó jù mí lọ, mo sì mọ àwọn tá a jọ ṣe déédéé. Èmi ní ń pè ní ọmọ kan bẹ́ẹ̀ náà, ó ti kọ́kọ́ sí àwọn oríṣiríṣi bíi méjì ló ti lọ́rọ̀ mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Lọ́mọ kan tó wà ní Britain yẹn, bí yẹn bá ṣe pè mí lọ́mọ kì í ṣe wọ Allahi sàtífíkẹ́tì ọjọ́ orí rẹ̀ sọ́jà rẹ̀ kárí. Ilẹ̀ ẹ̀rọ tẹ́ ti lọ gbé wù ayé táìrí ẹ̀jàpá tí ọlápá jìká ní ṣọ́ọ̀bù kò ní sí eléyìí tí mo ṣe yìí bí ó di pẹ̀lú ìfẹ́ inú mi ní kí n ṣe biasa albasata. So lákìn àárọ̀ ọ̀la títí tí ilé ọ̀la ó fi sú lórí mọ̀ọ́dún yìí, kàn kọ́ síta báyìí, péèjì tó fẹ́ ká lónìí ó ti tán lórí ọ̀rọ̀ ta ló wà nínú kòtò. Nǹkan méjì ni. Ok, èmi náà gbà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, o lè wí bẹ́ẹ̀, èmi náà gbà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé Abubakar ló wà nínú kòtò, ọ̀tọ̀ nìyẹn. Hadith tó wá rò pọ̀ dàrú yìí tó dàrú mọ́ gbogbo yín lójú yìí, ó ti yanjú ẹ̀. Walillahi ilminna wal fadl. Salaam alaikum. Naam. Mo wà pẹ̀lú yín. Mo wà lórí program, mo ń ṣe program lọ́wọ́ ẹ̀. Ẹ check again. So, òun ni pé ọ̀làhùn tí ilé ọ́fíìsì òun retí lórí ọ̀rọ̀ mọ́sálà ní tí wọ́n ń wí torí àwọn tí ọ̀rá yẹ̀ wò, òun ni pé Abubakar ló wà nù kòtò. Hadisi tí wọ́n ń kà ń ní hadisi méjì ni, kìí ṣe yọ̀ kan náà. Abubakar sì kírun lẹ́yìn Salim bí wọ́n ṣe wí fi masjidi Kuba'in, nínú mọ́sálásí tó wà ń Kùbá. Abubakar ò kírun lẹ́yìn Salim fìlà usba mawdi'un bí Kuba'in. Gẹ́gẹ́ bí àfáà àgbà al-muhaddisul kabir imamu hazal asr fil hadith al-imam Muhammad bin Ismail al-Bukhari alayhi rahmatullah. So níwọ̀nba ohun tí mo fẹ́ sọ nìyẹn. Mo ti sọ tẹ̀kan, anything tó bá sọmọ kékeré yìí gẹ́gẹ́ bí gbogbo ẹnu tí ń léwu ni, anything tó bá ṣe mí, àbóṣe kan náà àwọn fámìlì mi, àbóṣe kan náà àwọn dúkìá mi, Ibrahim Ọláwùmí ni kẹ́ hold fún àwọn ọ̀rọ̀ tó sọ tó sì ti sọ tipẹ́tipẹ́ náà. Yẹn tó wá ń wí lẹ́ni náà, anything kọ́ má jẹ́ mùdírù ló wí, kọ́ jẹ́ àwọn bàbá wa Alájí àgbà adamallahu hayata sheikhina. So azada Allahu fi dini àfíà, nǹkan kan tí ọba bá tọlọ́hun mu tànàbì mu, èmi Kamilu Abdulkareem ń sọ fún àwọn bàbá wa pé bàbá ẹ̀tún wò tíra ni tí wọ́n bá kọ́ mi lẹ́kọ̀ọ́ tó bá bá ń tọ́lọ́hun wí àti tànàbì mu tí mo kọ́ lọ́dọ̀ Alájí àgbà akbalu yìí gbà wọlé, wà ìlà tí ọba bá mú arúdùhù ń dà padà. Kamilu Ọládéwájú orúkọ mi, ẹ má wọrí, ẹ já pé wẹ́rẹ́ nìkan mẹ́wàá lè ṣẹlẹ̀, ẹ má nìkan kan lè ṣẹlẹ̀, ẹ má nìkan lè ṣẹlẹ̀, àmọ́ ẹ já pariwo fáyé báyìí.
Èèyàn lọ lójú ọ̀nà tí wọ́n ń dá yàn lọ́nà, tí ó ràn yàn sí yàn, ara rẹ̀ náà ni. Wọ́n ràn yàn sí yàn nulẹ̀, ara rẹ̀ náà ni. So gbogbo ẹ̀ pọ̀, àwọn èsì alásàsì. So ìyẹn ò nù. Ìní dúró, ìní yẹ, ìní gbò lẹ́ni tí ó máa fèsì lórí ọ̀rọ̀ ẹ̀sìn níbi lọ́pọ̀dọ̀ pàdé Ọlọ́run. Ó wá parọ́ mọ́ mi ni mo dákọ̀ mùdírù yín, bí tí mo ti dákọ̀ mùdírù, dákun mú jáde. Anta wa a'wanuk. N bá fẹ́ àtàkì èèyàn lérí pé èèyàn wí ikú ni kánrin àwọn èèyàn. Ìkànnì àwọn pòfẹ́sọ̀ wa, ọ̀rọ̀ tí ọ̀lọ́ tí wọ́n sọ láìpẹ́ yìí, mo dákẹ́ ńbẹ̀ ni. Wọ́n lọ kí ẹnìkan tí bàbá rẹ̀ kú, Ọlọ́run kó bá kẹ́ àfààní tọ́mọ rẹ̀ kú. Ó ní tí wọ́n sọ ńbẹ̀. Sọ àwa fi etí ìfẹ́ gbọ́, a sì fi etí pé àti yọ ọ́ kú mi yẹ́gbọ̀njẹ̀gbọ̀n ni yóò já sọ̀ nǹkan kan. Àmọ́ tó bá ti wá jọ́rọ̀ ẹ̀sìn, téèyàn ń da àlámọ̀rí ẹ̀sìn rú, téèyàn sọ tí ọ̀lọ́nú ẹ̀sìn, ká má sọ̀rọ̀ mọ́, ká má sọ̀rọ̀ mọ́, ká má sọ fáwọn èèyàn pé eléyìí lọ́dà, eléyìí ni ọ̀dà. Lọ́la ń kù díra lánàá bàkà, tẹ́mi bá sì wà ẹ́, tẹ́mi sì wà lára ara yìí, ń bọ̀ wá sọ̀rọ̀ nípa hijab. Tí n bá wá ráyè lọ́la, jọ Monday ní ọjọ́ bí idhnillahi ta'ala. So tiẹ̀ ń bọ̀ wá sọ̀rọ̀ nípa hijab. Àwọn ìyá ńlá wa Aisha tí wọ́n tún fẹnu kàn náà á sọ̀rọ̀ nípa rẹ̀. Tó tiẹ̀ ẹ̀sìn táwa wá sí láyé nu. So ọba àlekíọ́lá abẹ́ bí asma'ihi al-husna wa sifatihi al-ulya wa af'alihi al-mutanawi'ati al-mutajaddida. So an yubarika lana fi a'marina wa an yaqbala hadha minna wa an yaj'ala kulla muhawalatina tija'a wa qubalata ad-din fi mizani hasanatina wa an yusajjila kullu hadhihi al-hasanat fi sijillati shaykhina wa murabbina wa muallimina fadilatu al-shaykh Muhammad Kamaluddin bin Habibullah bin Musa al-Adabi alayhi rahmatullah, huwa wa shaykhuhu al-labib Taj al-Adab. Hadha, wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.